Ilé ẹlẹ́rìí á dùn gbọ́ngbọ́n, ọlá Jèhófà ni. Òun lọ́ba ọlọ́gbọ́n tó ń fọgbọ́n sínú wa. Òun gangan nífẹ̀ẹ́ pípé tó ṣe wípé kò lábùkù. Tọkọtaya Adétúnjì, bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni ẹ sì máa ṣe. Ìfìmọ̀ṣọ̀kan yín tó mú kọ́gbọ́n fún gbogbo lọ́kọláya. Ọkọ sì kúkú láláfọ̀rọ̀ lọ ìyàwó, ìyàwó lálábàárò ọkọ. Ẹjọ́ ń kẹ́ra yín bí ojú, ẹjọ́ ń fúnra yín lókun. Ẹ sì ti dàpẹẹrẹ àtàtà fún gbogbo tọkọtaya tó ń bọ̀ lẹ́yìn.
Ọmọ èyí túmọ̀ sí.